Region tẹ́lẹ̀ ló ń fún center lówó. Kò dẹ̀ sígbà tá à ní padà sí, nítorí mi ò fẹ́ pọ̀ òwe tí ó dà lúrú, ẹ jẹ́ ń gbẹ́nu mi dákẹ́. Ọtí o, àwọn jẹgúdújẹrá, àwọn ológun náà bàlú yìí jẹ́, ọ̀nà sún wá síbi tá a wà yìí. Àwọn náà ṣe decree ní 1966, decree 24, tó ní ìlú yìí ò ń ṣe Federal Republic mọ́, ó ti di Republic of Nigeria. Àwọn apá gbogbo nǹkan táwọn bàbá ńlá wa ṣe, àwọn Awólọ́wọ̀, àwọn Azikiwe, àwọn Sir Ahmadu Bello, nǹkan tó ṣe tó fi tù tó fi bá tìlú ṣe rí ńgbà yẹn, ológun bá dé, wọ́n gé gbogbo ẹ̀ kúlukúlu. Àwọn apín wá sí ọ̀nà yẹbẹyẹbẹ, ó di 36 states tí kankan nu wọn lè dá dúró mọ́. Àfikó, àfògùn, àfikànkan nu wọn, gbogbo ìtókù ráúráú ni. Àfi tí wọ́n bá gbé gba báárà lọ sí ọ̀dọ̀ ààrẹ, wọ́n máa pín àwọn àjákù búrẹ́dì lé wọn lọ́wọ́. Nísìnyí ìgbẹ́ ata ní constitution náà gbélé wa lọ́wọ́. Àmọ́ àwọn tá a rò pé ó yẹ kán ti tún kínní yìí ṣe, wọn ò ronú jinlẹ̀ ńgbà yẹn. Ipò pé wọ́n kúrò nù àhámọ́ tí wọ́n fi wọ́n mọ́, wọ́n sọ wọ́n dolórí ìlú, kò jẹ́ kán wo pápẹ́ tán kó lé wa lọ́wọ́. Ẹ ṣé àdúpẹ́. Àwọn bàbá wa náà lọ tí wọ́n bọ̀, wọ́n ní ohun tí a bá fọ́n sí dùrù ní dùrù ń fọ́n. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe sọ, ní òjíṣẹ́ Ọlọ́run ni mí. Ìran tá a fi hàn mí ló fa sábàbí ẹgbẹ́ yẹn. Mo ń tìlú òyìnbó bọ̀ láti wá ṣe ọdún kérésì nílé níjọ́ 23 oṣù kejìlá ọdún 2009. Nínú bàálù mo wà ní mo sùn, láfihàn yìí hàn ni mo rí ọ̀dọ́mọdékùnrin méjì. Ó dàbí ẹni pé àwọn tá a jọ bí wọn torí wọn lẹ̀pọ̀ mọ́ra wọn. Wọ́n fi fìlà bo etí wọn báyìí, etí yẹn gùn díẹ̀. Ìkíní bo etí òsì, ìkejì bo etí ọ̀tún. Ṣùgbọ́n ohun kan náà làwọn méjèèjì lanu sọ̀rọ̀. Wọ́n ní ẹ má pín wa méjì, bẹ́ẹ̀ bá pín wa méjì, àwọn méjèèjì yóò kú. Kò yé mi dáradára. Bí mo ṣe délé tí mo gúnlẹ̀, mo pe àwọn afàdúrà jagun, ẹ wá o, ẹ jẹ́ á gbàdúrà fún gbogbo àwọn aboyún wa kí wọ́n bí wẹ́rẹ́, ká má bí abirùn lọ́mọ. Ìran báyìí ni mo rí. Á dẹ̀ gbàdúrà, a parí ẹ̀ síbẹ̀. A máa ń ṣe ìkójọpọ̀ tọdún tuntun bá bẹ̀rẹ̀. Nígbà tó di ọjọ́ 7 oṣù kínní ọdún 2010, àwọn àánú àwẹ̀ àtàdúrà yẹn lọ́lọ́run tó fi ìran kejì hàn mí. Ọ̀dọ́mọdékùnrin méjì ni mo rí lákọ̀ọ́kọ́. Eléyìí ọmọdébìnrin méjì ni wọ́n, ìkan bí ọdún 8, ìkejì bí ọdún 10. Mo pe àwọn ọ̀pọ̀lọpọ̀ nú àwọn àgbààgbà Yorùbá tó sì wà láyé, àwọn bíi General Alani Akínrìnàdé nígbà yẹn, láti sọ ìran yìí fún wọn, àtàwọn ẹlòmíín tí wọ́n tiẹ̀ ilẹ̀ ń ṣe Yorùbá, bíi Ọ̀gágun Ndubisi Kanu. Lẹ́yìn tí ọ̀rọ̀ yìí jáde, gbogbo náà jẹ́ ẹni tí wọ́n fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ wa. Àwọn ọmọbìnrin méjì tí mo rí, tí àwọn ọ̀dọ́mọkùnrin bá jẹ́ bí ọdún 17, 19, àwọn eléyìí ó di ọdún 8 sọ́dún 10 lọ. Ìkànnù wọn, wọ́n ní àrùn kídìní ṣe nínú lọ́hùn. Ìkejì lòun á fún ẹ̀gbọ́n òun nìkan nù tóun kó má bàa kú. Oníṣègùn sì gbé wọn lọ síbi tí wọ́n ti máa ṣiṣẹ́ abẹ. Nígbà tó oníṣègùn yẹn jáde, ó yọ nǹkan tó wọ̀ láti fi ṣe abẹ, mo rẹ́jẹ̀ ń bẹ̀. Ó ní ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ṣeé ṣe ó bọ́ sí. Bẹ́ẹ̀ ni mo tají lójú ìran yẹn. Olúwa, ìwò tún lè léyìí. Àwọn ọkùnrin méjì tí mo rí dàbí abirùn. Àwọn eléyìí tí mo rí wọ́n ṣe yégé, ṣùgbọ́n náà láìsàn lára. Ìkan lóhùn á fún kejì òun ní kidney. Lolúwa bá láwọn fún mi pé gúúsù àti àríwá Nàìjíríà ni mo ń rí lójú ìran. Bẹ́ẹ̀ bá pín wọn méjì, méjèèjì á kú. Mo wá ṣe àpéjọ sí ilé ìtura Sheraton ní ọjọ́ 7 Oṣù kínní ọdún 2010 pípé ẹ jẹ́ á gbéra, ká má yẹ kí Nàìjíríà di nǹkan tó máa di ohun tó máa kú mọ́ wa lọ́wọ́. A ò ní pínyà, a ó tún tò, a ó tún ṣe. A ó bẹ̀rẹ̀ sí lọ jẹ́ káràlú mọ̀ wípé àwọn kan dìde o, omi tuntun rú, ẹja tuntun wọnú ẹ̀. Òun la ṣe pé ẹgbẹ́ yẹn ní Save Nigeria Group. Olúwa sì lu ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nínú àwọn akínkanjú jọ́nà lọ́hùn ní olóògbé Yínká Ọdúnmákin, kí Olúwa kó tẹ́ sí afẹ́rẹ́fẹ́ rere. Yínká dàbí ọmọ ìyá tá a bí lémi ni. Tí n bá pe Yínká láago 3 òru, tí ó bá fi di aago 3:30 yóò dọ́dọ̀ mi. Òun, ìyàwó rẹ̀, ọ̀jọ̀gbọ́n agbẹjọ́rò Fẹ́mi Fálànà àtọ̀pọ̀lọpọ̀. Ilé kékeré báyìí la gbà ní Sheraton tó ń pè ní Pílípìlì, pé àwọn èèyàn bíi 40 ni ó wà. Nígbà tí bí igba èèyàn yọ fúnra ara Sheraton náà fún wa ní yàrá wọn tó tóbi ju ibi tá a gbà lọ láì gbowó lé. A sì bọ́ sí Àbújá, a bọ́ sẹ́kọ̀ọ́, a bọ́ sẹ́nugun, a lọ sọ́tún, a lọ sósì. Olúwa jẹ́ kó ṣeé ṣe. Àwọn tó wà nílé aṣòfin wọ́n gbé òfin doctrine of necessity náà pé ńgbà yẹn òfin kó ṣeé ṣe, wọ́n sá tù sọ́tún tù sósì. Gbogbo nǹkan tá a láṣẹ ńgbà yẹn lọ́lọ́run jẹ́ kó ṣeé ṣe. Lára ẹ̀ náà la sì wáyé, Nàìjíríà sì wà níbí, ṣùgbọ́n ara ò wá rókun, ara ò ra adìẹ, adìẹ bà lókun. Òjíṣẹ́ Ọlọ́run ò láǹfààní láti ṣe nǹkan tó fẹ́ tó bá jẹ́ òjíṣẹ́ ni. Ó dìgbà tá a bá rán. Tó bá dìde pẹ́rẹ́ láti ṣe nǹkan tó wù ú, á mọ̀ wípé òun kọjá àyè ara òun. Ní bó ṣe ń lọ yìí náà kì í ṣe pé àní lọ́kàn, a gbàdúrà, a gbààwẹ̀, a sì ń ṣèpàdé pẹ̀lú oríṣiríṣi àwọn èèyàn. Ní bí ìjẹta lónìí ní ìtẹ́ǹpé ní ọjọ́ Jímọ̀, mo sì wà pẹ̀lú olórí ìlú Nàìjíríà. Ẹ̀sọ́ gbogbo kíní tó ń lọ yìí, ẹ jẹ́ á gbégbá báyìí, ẹ jẹ́ á gbégbá báyìí. Eléyìí á jẹ́ kó tu, eléyìí á jẹ́ ó bà. Àwọn tó ń béèrè ní ilẹ̀ tàwọn Ìgbò lọ́hùn pé wọ́n fẹ́ lọ, àtàwọn tó dìde nílẹ̀ Yorùbá pé àwọn náà ń fẹ́ kọlọ́múdọ́mù ìyá ẹ̀ gbé. Tí kálukú bá rí jẹ tó rí mu tó rí iná tó ṣẹ́kù tìlú tòrò tán wọnú igbó inú oko olóko lọ́pàá kò ní di dàrúdàrú báyìí. Ẹ jẹ́ á fikùn lukùn ká mọ̀ bá ṣe máa tún ṣe. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà Olúwa yóò fún wa ṣe. Èmi ò kì í ṣòṣèlú. Nígbà tí bàbá wa Awólọ́wọ̀ wà láyé ní iṣẹ́ òṣèlú ti wù mí tọkàntọkàn. Ìyẹn jẹ́ kí n ṣe àwọn ìjọ alẹ́bẹ̀ṣẹ́kẹ́lẹ́ ti University of Lagos mo pẹ̀lú àwọn union nígbà wọn. Èmi àti gómìnà Ògùn tẹ́lẹ̀ Gbẹ́ngà Daniel lájọ dá ẹgbẹ́ tá a pè ní Dina Club lẹ́yìn university. Òun ló mú Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wá sí university 1978. Tá a gbé wọn wá. A sì máa ń lọ bá wọn nílé wọn ní Parkland lápapá láti kọ́ ẹ̀kọ́ bí àwọn ṣe ṣe tó tù tó bà nígbà tí wọn. Ṣùgbọ́n ńgbà tí wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà ní ọdún 1979 tí ò bọ́ sí, táwọn ológun tó ń fẹ́ gbéjọba ńlẹ̀ ti sọ fún wa wípé ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni tó dáa jù kan ní ó borí ìdìbò gbà yẹn. Tó tún gbìyànjú tó lọ tó bọ̀ sọ́dún 1983 tí ó ṣe mọ́. Ibi tí mo bú mo fi lẹ̀ pé jẹ́ máa bá iṣẹ́ agbẹjọ́rò tí mo kọ́ ṣe kó tó di pé a pè mí sínú iṣẹ́ ìránṣẹ́. Ẹ béèrè pé bó lèmi àti olórí ìlú Muhammadu Buhari ti pàdé. Nígbà tó ti jẹ́ ọ̀gágun Buhari làkọ́ pàdé, a ò ríra o.
Ṣùgbọ́n lọ́dún náà lọ́hùn-ún ní 1984, iṣẹ́ bọ́ lọ́wọ́ mi. Ọ̀gá tí mo bá ṣiṣẹ́, mo ló bá wípé mo gbọ́ wípé ẹ wà nú ẹgbẹ́ òkùnkùn. Àkódà ìjọ tó lóun ó fún mi ní owó tí máa fi ra mọ́tò ló fi lẹ́tà fiṣẹ́ lẹ̀ lé mi lọ́wọ́. Àkókò yẹn jẹ́ bí oṣù 2 sígbà tí wọ́n ṣègbéyàwó, September 24, 1984, ló bá dá mi dúró. Iwájú ò wá ṣe é lọ, èèyàn ṣe é padà sí, torí mo ti kúrò lọ́dọ̀ Gani Fáwẹ́hìnmí wá sọ́dọ̀ Rotimi Williams. Mo ti ṣiṣẹ́ lọ́dọ̀ Gani, mo ti ṣiṣẹ́ lọ́dọ̀ Rotimi Williams. Ọ̀dọ̀ tẹ́ni ni mo wá wà ká tó dá mi dúró ní ìgbéyàwó mi kóṣù 2. Ó ti sú mi láti máa ṣiṣẹ́ fún yàn, mo fẹ́ dá tèmi lẹ̀, ṣùgbọ́n ọdún 5 mi ò tí ì pé tí mo láti fi kọ́ lábẹ́ ẹlòmíì kí n tó dálẹ̀. Mo wá lọ bá olùṣọ́ àgùntàn mi ń gbà yẹn, wọ́n sì wà láyé, Pásítọ̀ Adébóyè. Mo lọ bá wọn, mo ní tó ẹjọ́ kọ̀ọ̀la ẹkùn pẹ̀lẹ́ rí o, wọ́n ti dá mi dúró. Wọ́n rẹ́rìn-ín, wọ́n ní lẹ́tà tó kọ sí mi, ìwé tó kọ sí mi lÉlédùmarè fún ẹlẹ́sìn yẹn. Irú ìwé wo mo kọ sí lọ́dún náà lọ́hùn-ún? Bàbá nínú Olúwa jí o, wọ́n ní àní iye báyìí láti fi ṣe àjọ̀dún. Wọ́n ṣe polongo yẹn bí ọ̀sẹ̀ mẹ́ta mẹ́rin, owó yẹn ò pé. Inú bá bí mi, bá kọlẹ́, bá kọ̀wé sọ pé ẹ bọ́ lọ́hùn sọ̀rọ̀ kó bùkún mi láyé, ẹ̀ ní ṣèpàdé, ẹ̀ ní ṣe, ẹ̀ ní máa ṣe, ẹni máa bẹ̀rẹ̀ sí béèrè owó báyìí mọ́. Lẹ́tà tí mo kọ sí wọn ni wọ́n ní Ọlọ́run ti fèsì rán sí mi. Èsì pé kí mo fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run nìkan dá mi dúró lẹ́nu iṣẹ́, wọ́n ní kí n lọ gbàdúrà. N bá gbàdúrà, Ọlọ́run ní kí n lọ dá tèmi lẹ̀. Mo ní àti Pásítọ̀ Adébóyè àtọlọ́run, àwọn méjèèjì ò mọ nǹkan tó lọ nínú ayé mọ́, torí tí wọ́n bá mọ̀, ẹ̀wọ̀n náà fẹ́ rán mi lọ yìí. Tí n bá dá tèmi lẹ̀ ńgbà tí àkókò ò tí ì tó, bèbè ẹ̀wọ̀n ni mò ń lọ. Àfi bó ṣe di ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 1984 ní ọ̀gágun Muhammadu Buhari bá bọ́ sí ìjọta gba òmìnira, ló bá bọ́ síbẹ̀ láti sọ̀rọ̀, ló bá ní private practice decree abrogated. Ah! Àdúrà tí mo dá ṣe fún níjọ́ yẹn kò ṣe é kó, a ò pàdé o. Níjọ́ tí nǹkan máa fojú gan ní ẹ̀ báyìí, ọdún 2007 ni Senator Tókunbọ̀ Àfikúyọ̀mù yìí tọ́jọ́ wà nù ANPP ẹgbẹ́ ló mú wá sọ́dọ̀ mi wípé wọ́n fẹ́ pàdé àwọn òjíṣẹ́ Ọlọ́run láti fi wọ́n wípé kò kórìíra àwọn ọmọ Ọlọ́run, kò kórìíra àwọn ìgbàgbọ́, àti láti pé kán gbàdúrà fún. Bá ṣe pàdé nìyẹn. Mi ò sọ nǹkan tó ṣe fún mi tẹ́lẹ̀ ń gbà yẹn, mo sì gbàdúrà fún. Àmọ́ mo wá sọ fún mi pé bẹ́ẹ̀ ṣe jókòó, àwọn bíi 16 náà wá ń jọ́ náà lọ́hùn-ún. Mo ní bẹ́ẹ̀ ṣe jókòó tá à ń sọ̀rọ̀ yẹn, kó jẹ́ ká bọ́ sẹ́gbẹ́ mi. Ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé ìdìbò tó fẹ́ ṣe yìí ò ní borí o, ṣùgbọ́n tó bá jáwọ́ kúrò ńbẹ̀, ọjọ́ kan ń bọ̀ tí wàá borí. Bá ṣe pàdé nìyẹn. Ó dẹ̀ parí, àríra mọ́. Ó wá di ọdún 2011, àwa ń bọ́ síta gbangba l'Ábùjá, a bẹ̀rẹ̀ sí jà ní bí Nàìjíríà ṣe ní dàrú, ẹgbẹ́ Save Nigeria Group. Báwa ṣe ń rìn lọ làwọn náà ń bọ̀ nú mọ́tò láti lọ sí Senate, the National Assembly, láti lọ sọ fún wọn bí tán ti ń ṣe òfin wípé ẹ máa kí Nàìjíríà dàrú. Ó bá rí mi lọ́ọ̀kan wípé ọkùnrin yìí ló wà lọ́ọ̀kan yìí, ìtókù dẹ̀ dìtàn. Bẹ́gbẹ́ yẹn ṣe bẹ̀rẹ̀ sí gbèrú sí àti bí àwọn èèyàn ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà ẹgbẹ̀rún lọ́nà 3 tí wọ́n ti di darapọ̀ mọ́ ẹgbẹ́ inú àwọn ọ̀dọ́. Àní tálátì ẹ̀ máa wá kó gbogbo àwọn eléyìí fún lábẹ́ sí bá àwọn òṣèlú sọ̀rọ̀. Àwọn tá a jọ wá jọ jókòó, pàápàá jùlọ ọ̀gbẹ́ni Jìmí Agbájé, wípé ẹnìkan tó ń rò pé ó yẹ ká bá ṣe ní Muhammadu Buhari. Àmọ́ o, òótọ́ ọ̀rọ̀ ni a máa sọ̀hún. Ẹni tó kọ́ ránṣẹ́ ká tó débi tá a fi ọkàn sí pé ká lọ bá Buhari, Ẹni tó kọ́ ránṣẹ́ sí mi, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó rán Mínísítà Lai Muhammed sí mi nínú ilé mi wípé ká bá Buhari sọ̀rọ̀ kó dàpọ̀ mọ́ ẹgbẹ́ àwọn, kó lè gba àsíá ẹgbẹ́ wọn. A fẹ́ lọ bá a ni mo wá bi wọ́n léèrè pé ta ló máa ṣe gbákejì ẹ o. Wọn dẹ̀ ń dùn síbi wọ́n ń dùn sọ wọn sọ tààrà wọn lẹ́ni tó bá lè kó ọmọ Yorùbá jọ jù lọ, òun ló máa ṣe gbákejì wọn ni. Tó ń tọ̀hún bá jẹ́ mùsùlùmí, kò ní ṣeé ṣe lákòókò tá a wà yìí o, nítorí pé àkókò Ìdí Àgbọn àti Buhari ti lọ, àkókò Abiola àti Kingibe ti lọ, àti wọ́n á jẹ́ kí gbogbo ẹ̀ di jágajàga ń sìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìgbà tí ń ṣòro bẹ̀tí ń èsì gbàgbọ́ tó máa lajú tó máa ní kí màlẹ̀ méjì wá aṣọ lórí àwọn, kò dẹ̀ sí màlẹ̀ tó méjì tá a lajú àní kí a ní láti pín sọ́tún ká pín sósì, má bàa bàjẹ́. Ìgbà tá a dẹ̀bẹ̀ sí jọ pàdé tá à ń sọ̀rọ̀ iná ní kí a mú igbákejì kan wá fáwọn. Mo bá yà mú èmi mo pé Jìmí Àgbájé, mo ní ìwọ ló tọ́ sí, nítorí mo dáwọn ẹgbẹ́ kan lẹ́tàjọ́ ń fi kùn lukùn gbà pé kí ìlú má bàjẹ́, èmi ò lè lọ sínú iṣẹ́ òṣèlú, ìwọ lọ bá. Adẹ lọ sí Àbújá, wọ́n dẹ̀ gbà. Ṣùgbọ́n láàrin ọ̀nà méjì, láàrin ọ̀nà bí wọ́n ti ń lọ, èdè dàrú. Wọ́n tún ní ká bá wọn lómi. Mo dẹ̀ tún gbéra ọ̀dọ̀ àwọn jíò Pásọ Adébóyè ní àgọ́ wọn pé wọ́n bá mi bá Oby Ezekwesili sọ̀rọ̀ ká fà á lẹ̀ fún wọn. Wọ́n ní Obi níbi tó wà yẹn, World Bank tó ti ń ṣiṣẹ́, ẹni fẹ́ fi bẹ́ẹ̀ lẹ̀ wá ṣe iṣẹ́ òṣèlú, lálá máa wá pè báyìí o. Mo ní ẹ jẹ́ kí n ránṣẹ́ pé ẹni tó ti ṣiṣẹ́ gómìnà rí tó sì jẹ́ ọmọ onígbàgbọ́, bá ránṣẹ́ pé governor, former governor Níyì Adébáyọ̀ tó jẹ́ mínísítà náà wà bá mi lẹ́nu. Kíní ló yọ síta, afẹ́ wá tí a máa gbé fún lónìí, àfi tá a bá bá Bọ́lá Tinubu sọ̀rọ̀, aṣáájú tó bá wí bẹ́ẹ̀, inú ẹgbẹ́ kan náà ọjọ́ wa. Mo wá rán ẹnjìnìà Ìfẹ́ Oyèdélé kó lọ gbá igbákejì lónìí, Professor Ọ̀ṣínbàjò, kán bá bá sọ́kà wá ẹni fún wọn. Àṣà sọ́sọ́sọ́ àsọ́sọ́sí. Ọ̀gágun Buhari bá pè mí lórí fóònù wípé ìwọ lọkàn mi mú kó wá bá mi ṣe. Àmọ́ ní ẹ jọ̀ọ́, ẹ yọ̀ǹda mi. Mo ti sọ fún àwọn èèyàn pé mi ò ní ṣòṣèlú, mi ò ní ṣe yìí, àìjẹ́ tá a fi jọba tó tún wà wúlò fẹ́ jẹ lọ́hùn ni. Bá pé Pásítọ̀ Adébóyè wípé báyìí ni Buhari sọ, oníjọ́ tó wá sọ́dọ̀ mi, ọkàn mi sọ fún ọmọ pé ìwọ ló yẹ kó ṣe, wàhálà ló ń bọ̀ yìí. Ṣùgbọ́n nìkan ò ní tàn mí jẹ, ìyá mi ni, ó ti di èrò ọ̀run lónìí. Ó máa ń sọ fún mi pé ìkòkò kan ṣe tẹ́lẹ̀ gbára fi bọ́ orí kò gbọ́dọ̀ fi lọ́lẹ̀. Bàbá sọ́n máa ń ṣe dúró, bá pé ìyá mi ọmọ ni. Ìyá mi báyìí ni wọ́n pè mí tán ní kí wọ́n á ṣe. Ìyá mi ní láti bo ṣé ní Ògùn ni àbí lókè Ọ̀yà? Mo lókè Ọ̀yà náà, ọdún oṣù kẹfà tọ́lọ́run ti fi wọ́n rè kí n lọ gbà, kó sí nǹkan tí yóò ṣe mí, máa lọ máa bọ̀ ikọ̀ ìkejò. Ah, ni mo rógò. Àkókò yẹn náà nú àwọn ẹgbẹ́ dájọ́ kójọ ní ọ̀rẹ́ mi tímọ́tímọ́, Fọlá Adéọlá, wọ́n bá tún lọ pòun náà ní ACM pé kó wá ṣe gbákejì inú Ribadu. Ó wá jẹ́ pé ẹgbàá méjì náà tì síta pé kó wá ṣe gbákejì lákòókò yẹn. Ṣùgbọ́n a lọ a bọ̀, ikọ̀ ìkejò àpàdà wálé. Àtìgbà yẹn láti wá bẹ̀rẹ̀ sí ròyìn pé bá a ṣe máa tòlú ìtò máa tòtò máa bà ó di iṣẹ́ tí gbogbo wa gbọ́dọ̀ dìde nítorí ọmọ àtọmọ ọmọ tó ń bọ̀. Nígbà tí ó dẹ̀ bọ́ sí ní 2011, Olúwa tí wọ́n á fi ràn mí hàn mí, ìyẹn ló gbé mi lọ ìlú òyìnbó pẹ̀lú gọ́vnà Kaduna, Nasiru El-Rufai, àti ọ̀rẹ́ rẹ̀ Jimmy Lawal, wípé ó sì ní nǹkan tọ́lọ́run fẹ́ fi Buhari ṣe kò tí ì parí, ẹ jẹ́ ká wá bá ṣe máa so àwọn ẹgbẹ́ pọ̀ kí Buhari gba àsíá, yóò ṣeé ṣe. Ìyẹn ló gbé mi lọ sí Eagle Square láti sọ̀rọ̀. Nígbà tó ń dẹ̀ ẹgbẹ́ pọ̀ tán, èmi dẹ̀ padà wálé pé tó níhìn ló rán wa dé Ebenezer, níhìn lÓlúwa ràn wá lọ́wọ́ dé. Bá ajínrere Billy Graham, gbogbo ẹni tó ṣe olórí ìlú Amẹ́ríkà nígbà tí Billy Graham wà láyé, ó fẹ́ lè jẹ́ pé òun náà ń pè ní jọba tí wọ́n máa bọ́ sípò láti wá gbàdúrà tàbí láti ṣe wàásù.
Kí lẹ̀kọ́ tí mo kọ́ náà? Ó ní nǹkan tí àwọn tó bá wà nípò ọlá bá sọ fún ẹ ní kọ̀rọ̀ tí ò ń ṣe ti gbangba, mọ̀ sínú ẹ̀ ní kò ṣe. Kì í ṣe tàbòsí. A ti fi ikùn lukùn púpọ̀ púpọ̀, kì í ṣèmi nìkan. Bí ìlú ṣe máa da, tá máa kọ́ gbogbo ẹ̀ lórí kàtúnlùtò, lórí kí ìlọsíwájú orílẹ̀-èdè yìí lè wà, ètò ìṣúná owó wa, gbogbo ẹ̀ láti fi kùn lukùn láti ṣe. Ṣùgbọ́n ṣé kí lẹ wí?
Mo ní pẹ̀lú ààrẹ.
Pẹ̀lú ààrẹ. Ṣùgbọ́n láàárín ọ̀nà méjì ìjíjà, atẹ́gùn fẹ́, Olúwa ni ò jẹ́ kó mú ẹ̀mí ààrẹ lọ. Àìsàn yẹn di lọ́wọ́ púpọ̀ púpọ̀ lákòókò yẹn. Àmọ́ Olúwa dẹ̀ ṣàánú fún, ó wò sàn. Nígbà tí ó fi padà dé, kò jọgbọ́n mọ́. Ó wá dọ̀, ẹ jẹ́ ká tún ní sùúrù, bóyá tó bá tún lè wọlé lẹ́ẹ̀kan sí i, àtúnṣe gbogbo tá a fẹ́ ṣe yóò ṣe é ṣe. Ó dẹ̀ wọlé, òun náà dẹ̀ gbìyànjú pé òun á ṣe gudugu méje yàyà mẹ́fà. Kò wá sí nǹkan tá a ti gbé lọ bá rí tó sọnù tó lóun ò ní ṣe, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ kò tí ì di ṣíṣe. Òun nìkan ló yé, torí ipò àlééfà tó wà, òun ló mọ oríṣiríṣi ogun tó dojúkọ. Dùn púpọ̀ wípé Arise Television, amóhùnmáwòrán iléeṣẹ́ Arise, pẹ̀lú ọ̀gá oníléeṣẹ́ yẹn, Ọba Ìgbónà, àti àwọn Yorùbá méjì mẹ́ta, Reuben Abati, ọmọ Abíọ́lá, mo gbàgbé orúkọ kẹta ń sìn, àbúrò mi lòun náà, ọmọ gidigidi sí ní oníwèé ìròyìn lòun náà, Ṣẹ́gun Adéníyì. Ẹ rí nígbà tí wọ́n ń bá sọ̀rọ̀, ọmọ Abíọ́lá tiẹ̀ sọ pé àmọ̀para ààrẹ yá tó báyìí, ó ní ẹ ṣe. Mo sọ ń sìn, mo ní ó ṣàárẹ̀, ta ni ò kí ń rẹ̀? Ó rẹ mọ́ṣáláṣí alákàrà, òdìlé epo, kò sẹ́ni tí ò ń rẹ̀. Olúwa ló ń ṣàánú kálukú wa. Ṣùgbọ́n tẹ bá rò ìpara ẹ̀ ó yá, ó ṣe kùjẹkùjẹ, ẹ wo Biden, kẹ wo òun náà. Kì í ṣe Olúwa má tulu fọmọ wa lórí, má jẹ́ kó bàjẹ́ nígbà tiwa. Kì í ṣe àìsàn mọ́, ó ń ṣe ààrẹ. Ohun gbogbo tó ń ṣe òun fúnra rẹ̀ ni ó fẹnu ẹ̀ sọ. Nígbà tó dẹ̀ ti láwọn sí tó ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, Ọlọ́run á jẹ́ kó lè rí ṣe. Àríbá ti ṣe kó rọ́nà gbégbá, nítorí àlàáfíà igi òun làlàáfíà ẹyẹ. Nígbà tẹ́ bá ní kí kálukú dọ́mú ìyá ẹ̀ gbé, ẹni tó bá ní ìyá ni ó gbọ́mú ìyá ẹ̀, ìtí ìyá ẹ̀ bá ti kú ńkọ́, ọmú wo ni ó gbé? Gbogbo àwọn ará òkè ọ̀yà kọ́ ni owó tẹ́ ẹ pa yé mi o, ń gbé kọ́lọ́mú dọ́mú ìyá ẹ̀ gbé yẹn ó yé mi. Torí nígbà táwa kéré títí bí ọdún 3 a ṣe mú yàn, ìyá mi mo fẹ́ mú yàn. Ṣùgbọ́n ní ìta wà nú ẹ̀ yìí, ẹ jẹ́ ká mo ti mọ̀ wípé tí ogun àìríjẹ, àìrímu, àìríná, àìrílò, ogun káwọn ní oko lóko lọ bá oko wọn jẹ́, ká pa àwọn èèyàn tó wà ń bẹ̀, ká gbé àwọn ọmọbìnrin wọn, ká máa bá wọn sùn, ká máa hùwà ìbàjẹ́, kò sẹ́ni tó lè tẹ́ lọ́rùn. Kì í jẹ́ ti bàbá àtọmọ kó má làálàá, ẹnìkan ìsìn ń jẹ́ kí ìlú ó fẹ̀. Ejò gan ọmọ bá le tó bá kan ògiri yóò ṣojú padà. Òun ló ń fa gbogbo ìtò ń lọ. Òun ló gbèrú àwọn IPOB dìde, òun ló gbèrú àwọn Sunday Igboho dìde. A ò gbórúkọ Sunday Igboho lọ́dún 5 tó kọjá lórí ètò báyìí, ṣùgbọ́n ńgbà tí ẹbí rẹ̀ kan dé láti ìlú òyìnbó tó wá dá oko sílẹ̀, tí gbogbo èèyàn ń ṣiṣẹ́ ń bẹ̀, tó gbà yàn ṣiṣẹ́, tó dẹ̀ lọ sínú oko yẹn tí wọ́n jẹ oko run, tí wọ́n dẹ̀ pa á. Abáró dúndùn fún ahọ́ra dé egun. Ẹ̀yin náà lẹ pa lówe pé fi kùmọ̀ dánra wò kó tó na ẹranko. Ẹni bá jẹ́wọ́ ìsìn bẹ́ẹ̀ ni ó fẹ́ rí jà òdì ni. Bí yẹn ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n ṣé bẹ́ẹ̀ ni ọjọ́ iwájú wà? Àtúnṣe orílẹ̀-èdè wa, kárí jẹ kárí mu kílùú tòrò, ṣé kí gbogbo ọlọ́múdọ́mú ìyá ẹ̀ gbé yìí ló máa ṣe? Ṣé bá ṣé kí ló ṣe máa rọgbọ?
Nígbà tó bá délé abọ́jú abá imú o. Èkíní, ẹ má jẹ́ ajá ogun tí a ò ní ohun èlò tá a fi jà o. Èkejì, ọgbọ̀ngbọ́n àwa wẹ̀rẹ̀ ẹ̀rọ làmúrelé ògbóni o. Olúwa fún Yorùbá ní làákàyè púpọ̀ àti ẹlẹ́yàmẹ̀yà míì náà, kì í ṣàwa nìkan. Tẹ́ ẹ bá fojú inú wò ó, Òkè Ọ̀yà ti dàrú o. North East, Boko Haram ò jẹ́ wọ́n gbádùn o. North West, àjọmọ̀gbé àgbéyàn pamọ́ fi máa gbowó òkun bẹ̀rẹ̀ pẹ̀tẹ́. Láàárín agbede méjì, North Central, wọn náà wọ́n jẹ́ North Central mọ́, Middle Belt náà wọ́n jẹ́. Àwọn tó gbébọn dání, wọn lọ balẹ̀ wọn pa wọ́n ní ṣe gbogbo ẹ̀ jákujáku. Ní South South, ibi tí wọ́n ti ń kó ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀, epo rọ̀bì, wọ́n ti bà gbogbo omi wọn jẹ́, kò sí nǹkan. Ní South East, wọ́n ti jagun o. Ibẹ̀ láti jagun abẹ́lé, tá a pa èèyàn lọ rẹpẹtẹ, àgbẹ̀ pé ẹgbẹgbẹ̀rún ọ̀nà 3,000 ó fẹ̀mí wọn ṣòfò. Ibì kan ṣo tó wá kù tó dàbẹ̀ nígbà láàfíà wà, ẹ má jẹ́ àfà fíafíà wọ ara wa. Yànmùyánmú tó bà létí bí sùúrù ni o, tí yànmùyánmú bá lọ tìbí afọ. Àwọn gbogbo àwọn àgbààgbà tí ìfẹnu sí wípé ibi tá à ń lọ nìyẹn, ṣùgbọ́n àwọn akíkanjú tó dìde, wọn ò jàjà ẹbí. Ó di wípé bí ọ̀rọ̀ yóò bá yé yín lọ́nà báyìí, á yé yín lọ́nà báyìí, tẹ́ ẹ bá gbà lẹ́rọ̀, ẹ gbà lélẹ̀. Ìyẹn ló ń fa wàhálà yìí. Ṣùgbọ́n àwọn àgbààgbà ò sùn. Nígbà tẹ́ ní àwọn ará Òkè Ọ̀yà fà kíkọrí, àwọn inú wọn wà tó ń fẹ́ àtúnṣe yìí, wọ́n ń fi kùn lukùn lọ́wọ́. Wọ́n ṣèkan níbi ìjẹta ní ìlú Àbújá, ariwo ní ẹ̀rọ amóhùnmáwòrán. A ò ní yé sọ, a ní yé ṣe tí tó fi máa tù, tó fi máa bà. Torí bẹ́ẹ̀ jagun ọ̀hún, ẹ padà sórí bẹ́ẹ̀ ṣe máa ṣètò kó má bàjẹ́ ni. First World War, wọ́n parí ẹ̀ sórí tábìlì ni. Second World War, orí tábìlì náà parí ẹ̀ sí. Ogun abẹ́lé, orí tábìlì. A ṣe kúkú bẹ̀rẹ̀ látòrí tábìlì ká tó yọ̀bọ̀n tira wa. Tó bá dẹ̀ wá dàárín méjì tán, tẹ ní Yorùbá fẹ́ dúró, ibo lẹ́ gbé center sí o? Ta ni yóò ṣe gómìnà? Ṣe ẹ tún fẹ́ kí a tún bẹ̀rẹ̀ ogun láàrin ilẹ̀ Yorùbá ká tún dojúkọra wa? Ibi tá a ti bù, ẹ jẹ́ àfilẹ̀ o, ká fi sùúrù sí i. Mi ò bá wọn tó dìde bí akíkanjú wa wí o, torí ìyà ń jẹ wá, ìyà ń jẹ àwọn èèyàn wa ni wọ́n ṣe dìde. Tíwájú ò bá dẹ̀ ṣe lọ, àwẹ̀ àyàn kọ̀ọ̀kan, ẹ̀yìn á ṣe padà sí. Ṣùgbọ́n ẹ̀yìn kì í ṣe bí ìlọsíwájú. Olúwa jẹ́ kí ọ̀pá ẹ̀bìtì wà kó máa ré síwájú. Mo ń dàgbà lọ́wọ́ ní àwọn kan àgbà ọ̀jẹ̀. Eégún oríṣi méjì ló ń bẹ nílẹ̀ Yorùbá, eégún àgbà àti dáńṣẹ́lé wa. Olúwa jẹ́ kí gbogbo wa ká dàgbà ká náà àgbà lọ́wọ́. Ìlú òyìnbó tẹ́ fẹnu bà àwọn òpin yà. Welsh lè yàtọ̀ sí Scottish àti Scotland yàtọ̀ sí Ireland, ṣùgbọ́n wọn ò pín yà. Wọ́n fi àyè lẹ̀ fúnra wọn kí torí ojú ọ̀run tẹ́yẹ fò láì faragbọ́nra. Àwa náà àti ṣe bẹ́ẹ̀ rí. Region tẹ́lẹ̀ ló ń fún center lówó. Kò dẹ̀ sígbà tá à ní padà sí. Nítorí mi ò fẹ́ pọ̀ òwe tí ó dà lúrú, ẹ jẹ́ ń gbẹ́nu mi dákẹ́. Ọtí o. Àwọn jẹgúdújẹrá, àwọn ológun náà bàlú yìí jẹ́, ọ̀nà sún wá síbi tá a wà yìí. Àwọn náà ṣe decree ní 1966, decree 24, tán ní ìlú yìí ò ń ṣe Federal Republic mọ́, ó ti di Republic of Nigeria. Àwọn apá gbogbo nǹkan táwọn baba ńlá wa ṣe, àwọn Awólọ́wọ̀, àwọn Azikiwe, àwọn Sir Ahmadu Bello, nǹkan tán ṣe tó fi tù tó fi bà tìlú ṣe rí ńgbà yẹn, Ológun bá dé, wọ́n gé gbogbo ẹ̀ kúlúkúlú, àwọn apín wa sí ọ̀nà yẹbẹyẹbẹ. Ó di 36 states tí kankan nu wọn lè dá dúró mọ́. Àfikún àfògùn àfikànkan nu wọn, gbogbo ìtókù ráúráú ni. Àfi tí wọ́n bá gbé gba báárà lọ sí ọ̀dọ̀ ààrẹ, wọ́n máa pín àwọn àjákù búrẹ́dì lé wọn lọ́wọ́. Ẹ wo gbogbo nǹkan táwọn àgbààgbà ọjọ́ òun ṣe. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì tó wà níbẹ̀ yẹn, kì í ṣe federal government ló kọ́, kì í ṣe colonial masters ni wọ́n kọ́. Ahmadu Bello University náà bẹ́ẹ̀. Láyé ìjọ òun, tẹ́ bá fẹ́ ṣe architecture, Ahmadu Bello ní gbogbo ayé ń pariwo university. Bẹ́ẹ̀ náà ni University of Nigeria Nsukka, lẹ́ẹ̀kọ́ ti Nsukka, àwọn regions wọn náà ṣe àbá. Bẹ́ẹ̀ máa tún fa dání fún ọ̀tún dífà, bẹ́ẹ̀ máa tún ẹbọ rú ní fún ọ̀tún rúbọ. Nígbà tá a wà ní kékeré, wọ́n ní ọba gbégbá ta, àkókò ẹ̀ ò ní dá nìyẹn. Tí ó bá gbégbá oyin, wọ́n ní ìlú òtòrò. Mo rántí ọba Gbádébọ̀, kì í ṣe tó wà ń bẹ̀ ń sìn yàn, ọba Gbádébọ̀ kejì ní kìtì ẹ̀ ń ṣe kínní, torí bá àti ìbí mi gbà tí kínní. Ẹ̀bá Gbádébọ̀ kejì mo mọ̀ nígbà tí Adémọ́lá kú, wọ́n ní ó gbégbá oyin o, ìgbà oyin ló gbé. Wọ́n bẹ̀rẹ̀ sí kiri ìlú tòrò. Nísìnyí, ìgbà ata ní constitution tó gbélé wa lọ́wọ́. Àmọ́ àwọn tá a rò pé ó yẹ kán ti tún kínní yìí ṣe, wọn ò ronú jinlẹ̀ ńgbà yẹn. Ipò pé wọ́n kúrò nù àhámọ́ tí wọ́n fi wọ́n mọ́, wọ́n sọ wọ́n do lórí ìlú, kò jẹ́ kán wo apẹ́ tán kó lé wa lọ́wọ́, tó wá kó gbogbo ẹ̀ sá sókè. Ẹ̀ wá kó ẹyin tó jẹ́ ti gbogbo ìlú, ẹ̀ kó sínú aago kan, ẹ̀ níbẹ̀ nìkan ti máa yọ ọ́ lé wọn lọ, kò ní ṣeé ṣe. Ìyẹn mo ṣe sọ láti ilẹ̀ wáyé pé kì í jẹ́ ti bàbá àtọmọ kó má làálàá. Ẹ jẹ́ ká padà síbi tí àwọn àgbààgbà wa tán dọ́rílẹ̀, níbi tí wọ́n fikùn lukùn dé pé nǹkan tí yóò pé wa rèé, ìdá ìṣe yóò pé wa. Ó dẹ̀ hàn pé kò pé wa.